Among others, reiterated their commitment towards achieving the global target 2025, which is to improve maternal, infant, and young child nutrition. In her closing remarks, the Executive Secretary, State Primary Healthcare Board, Dr. Bukola Olujide, appreciated the effort of the state government under the leadership of Governor Adegboyega Oyetola and other stakeholders for their unflinching support at all times. The event climaxed with a drama display on proper breastfeeding, among others. Oluwa Tobiloba Odunuga reporting for OSBC News.
The leaders of All Progressives Congress in Osun State have reaffirmed their support for Governor Adegboyega Oyetola and the state chairman of the party, Prince Gboyega Famodun. The leaders, who made the reaffirmation during a press conference held at the party secretariat, described the call by the Osun Progressives members for the restructuring of the party as unacceptable to them, adding that they have strong confidence in the leadership of the party under Governor Oyetola and Prince Famodun. Oluchi Amuda has the details.
The press conference organized by the All Progressives Congress, APC, in Osun State had in attendance leadership of the party from the units, ward level, state chairman of the party, local government chairman, senatorial leaders, women leaders, members of the State House of Assembly, among others. In his address, the state chairman of the All Progressives Congress, Prince Gboyega Famodu, who spoke on the recent protest by the Osun Progressives TOP, a group within the ruling party, alleged that the group's activities are being funded by the Minister of Interior and former governor of the state, Ogbeni Rauf Aregbesola, and have continued to be a clog in the wheel of progress of the APC and Governor Adegboyega Oyetola's administration.
Surprisingly, Aregbesola and his supporters actually acted to TAP by openly campaigning and subsequently voting against Governor Oyetola in the election, which was part of the reason of the current plight of our party in the state. It was on record that the Interior Minister never took part in any of the governorship campaign, while he is also jetted out of the country during the election in order not to take part in such an important election in the state, where he is the highest beneficiary by way of appointment as a minister.
He described the call by the top members for the restructuring of the party through the dissolution of the party executives from the unit to the state level as primitive, misplaced and inconsiderate, especially when the call is coming from those he alleged to have worked against the party during the recently conducted Osun State governorship election. Prince Famodu maintained that the top members lacked the moral competence to call for the restructuring of the party.
Assuming without conceding that there are challenges within the party, the protesters and their patron should know that they lack moral right to either suggest or effect and likely solution for the structuring of our party, as it is on record that they massively and collectively worked against Governor Oyetola, the APC governorship candidate in just concluded election, in line with the series of their threats.
The event climaxed with the endorsement of the leadership of Governor Adegboyega Oyetola and the state APC chairman, Prince Gboyega Famodu, by the leaders of the All Progressives Congress from the units to the state level. Oluchi Amuda, OSBC News.
President Muhammadu Buhari has condoled with the family, friends, government and people of Osun State over the death of the state-born former Inspector General of Police, Mustapha Balogun, who hailed from Ila Orangun in Osun State. He also mourned with the Nigerian Police Force, an institution he said Balogun spent the better part of his life serving. President Buhari's condolence message is contained in a statement signed by his special advisor on media and publicity, Femi Adesina, titled "President Buhari Mourns Former IGP Tafa Balogun." Adesina said the president recalls that Tafa Balogun, during his tenure as IGP, did his utmost to ensure that the police performed its statutory responsibilities under a democratic dispensation, and his penchant for boosting the morale of officers and men in the force has been acknowledged by those who served under him.
Similarly, Governor Adegboyega Oyetola has mourned the former Inspector General of Police, Mr. Tafa Balogun, who died recently at the age of 75. Osun State Governor mourned in a condolence message to the Orangun of Ila, Oba Abdulwahab Oyedotun Bibire I, former Osun State Governor Chief Adebisi Akande, the immediate family and friends of Mr. Tafa Balogun, the Nigerian Police Force, and the people of Ila Orangun, where the late IGP hailed from. In a statement by his chief press secretary, Ismail Omipidan, the governor also noted the contribution of the late retired police officer, saying his input contributed in no small measure to the nation's security during his years of service in the force, including when he served as the IGP between 2002 and 2005. The governor also described Balogun as a true patriot and respected community leader who made notable contributions to the development of his community and humanity in general. According to the family, the late Balogun, who was the 19th Inspector General of Police, will be buried tomorrow in Ila Orangun, Osun State, his hometown. The Osun State Police Command has declared Mr. Opeyemi Ademakinwa, whose photograph shown on the screen, missing. This is contained in a release signed by the command spokesperson, SP Yemisi Opalola, and made available to OSBC News. Mr. Opeyemi Ademakinwa was said to have left his home at Orelowo Street, Ilode Ile-Ife, since July 12th this year to an unknown destination and has not since returned. He is 35 years, dark in complexion, and has no tribal marks. He is also about 5.6 feet tall and speaks Yoruba and English languages fluently. The release enjoins anybody with useful information about his whereabouts to contact the nearest police station. Similarly, Mr. Jacob Olaitan Adepoju, who lives at Jafaria Street, Okebale, Oshogbo, Osun State, has been declared missing. Mr. Adepoju, who was aged 33, was dark in complexion, has no tribal mark, and 6 feet tall as well, speaks Yoruba and English languages fluently. Information says he left home since 15th of last month to unknown destination and has not returned home. The public, however, enjoined to inform the police with useful information about his whereabouts. And that ends the state news on OSBC TV. Please join us at 5 for the state news. Good afternoon.
Kọmíṣánná fẹ́tò ìlera nípìnlẹ̀ yìí, Dókítà Rafiu Samotu, ti pàrọwà sáwọn ìyá lọ́mọ pé kí wọ́n máa fáwọn ọmọ wọn lọ́yàn dáadáa, nítorí pé iṣẹ́ tí ọyàn ń ṣe lágọ̀ọ́ ara kì í ṣe kìrémí fáwọn èwe. Dókítà Ìsámọ́tù pàrọwà yìí níbi ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan tájọ tó mójútó ọ̀rọ̀ ilé ìwòsàn alábọ́dé nípìnlẹ̀ yìí gbé kalẹ̀ láti fi ṣàmì àyájọ́ fífọ́mọ lọ́yàn lágbàáyé fún tọdún yìí. Olúwatóbilọ́ba Òdùnúgà lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn, àtúpalẹ̀ rẹ̀ rèé láti ẹnu Ọláwùmí Ọláníyì.
Àyájọ́ ọ̀sẹ̀ fífọmọ lọ́yàn lágbàáyé náà ló máa ń wáyé láàrin ọjọ́ 1 sí ọjọ́ 7 oṣù kẹjọ ọdọọdún, tó sì jẹ́ pé látọdún 1991 tí ayẹyẹ náà ti gbéra sọ, tọdún yìí ni wọ́n yà sọ́tọ̀ láti fi ṣe ètò ìlanilọ́yẹ̀ nípa fífún ọmọ lọ́yàn dáadáa, kí wọ́n sì tún lè mú àǹfààní tó sòdò sí ìgbésẹ̀ yìí. Bẹ́ẹ̀ tún láyẹyẹ tọdún yìí dá lórí àmúgbòrò ipa tí ó ní láti lè ṣe ìdáàbòbò, kí wọ́n sì mú ìgbélárugẹ bá ọ̀nà àti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ fífọmọ lọ́yàn dáadáa yíká àgbáyé. Èyí ló wá mú kí àjọ tó ń mójútó ọ̀rọ̀ àwọn ilé ìwòsàn alábọ́dé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ pàtàkì láti fi ṣe àmì ọ̀sẹ̀ àyájọ́ tọdún yìí lọ́nà àti lè fi la àwọn èèyàn lọ́yẹ̀, ní pàtàkì àwọn ìyálọ́mọ, kí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún wọn pẹ̀lú ìjọba, àwọn ìlú jìlú àtolóríjorí, lọ́nà àti lè kópa nídìí àti jẹ́ kí àfojúsùn náà jọ kó tó di ọdún 2025, kí ìdàgbàsókè sì ti bá ọ̀rọ̀ àwọn ìyálọ́mọ, àwọn ọmọ wẹ́wẹ́, èwe lọ́nà tí ara wọn yóò fi jí pépé nípa oúnjẹ aṣaralóore. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ètò náà, kọmíṣánná fẹ́tò ìlera, Dókítà Rafiu Ìsámọ́tù, rọ àwọn ìyálọ́mọ pé kí wọ́n máa fáwọn ọmọ wọn lọ́yàn dáadáa fódìdí oṣù 6 láì lábùlà. Lẹ́yìn èyí ni wọ́n wá lè fi oúnjẹ tó wù wọ́n kún ọyàn fún wọn. Dókítà Ìsámọ́tù wá sọ ọ́ di mímọ̀ pé ó ṣe pàtàkì fáwọn ìyálọ́mọ Láti máa fún àwọn ọmọ wọn lọ́yàn lóòrèkóòrè nítorí pé àǹfààní púpọ̀ lọ́yàn ń ṣe lágọ̀ọ́ ara ọmọdé.
Tí a bá ń fún ọmọ lọ́yàn, wọ́n fún àwọn ọmọ lọ́yàn nìkan, kò sómi, kò ságbo, kò sí nǹkan fún oṣù 6 àkọ́kọ́ tí wọ́n bá fún ọmọ lọ́yàn. Lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn oṣù 6, wọ́n á lè máa fún wọn ní oúnjẹ míì. Bẹ̀tẹ̀ wọ́n gbọ́dọ̀ rí pé àwọn fún ọmọ lọ́yàn di ọdún 2 káwọn ìyá wa wọ́n tó bí àwọn ọmọ wọn, wọ́n tó bí ọmọ dáadáa.
Nígbà tó ń ṣàgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ lórí ọ̀sẹ̀ fífọmọ lọ́yàn, adarí ẹ̀ka kan nínú ìgbìmọ̀ tó mójútó ọ̀rọ̀ àwọn ilé ìwòsàn alábọ́dé, arábìnrin Rasheedat Popoola, sọ di mímọ̀ pé àǹfààní púpọ̀ làwọn ọmọ máa ń jẹ nínú kí wọ́n rí ọyàn mú dáadáa, pẹ̀lú àlàyé pé tí ìyá bá fọmọ tó bí lọ́yàn dáadáa, ó máa ń jẹ́ kí okùn àjọṣepọ̀ tó wà láàrin ìyá àtọmọ kó yí dandan sí i. Bẹ́ẹ̀ ló máa ń dènà kí ọmọ má lókun, tó sì tún máa ń gba àwọn ìyá lọ́mọ kalẹ̀ lọ́wọ́ àìsàn jẹjẹrẹ pẹ̀lú àwọn àìsàn míì. Ó ṣàlàyé pé àkórí àyájọ́ ayẹyẹ tọdún yìí ló dá lórí àti jẹ́ kí àwọn ìyá lọ́mọ mọ pàtàkì fífún ọmọ wọn lọ́yàn, ọ̀nà tí wọ́n lè gbà láti dáàbò bo ọmọ àti ṣíṣe àtìlẹ́yìn tó yẹ fọ́rọ̀ ẹ̀fọmọlọ́yàn yíká àgbáyé.
Tá à ń fún ọmọ ó ṣe déédéé ní tí ọmọ yẹn nílò, kò ní jẹ́ kọ́mọ yẹn ó jẹun jù débi pé ọmọ yẹn ó lọ tóbi jù tí ó wà lárùn lọ́jọ́ iwájú. Irú ọmọ tá a bá fún ní ọyàn tí a fi nǹkan kan là á, irú ọmọ bẹ́ẹ̀ yóò lè wà ní ìlera pípé. Ọmọ yẹn yóò dàgbà bó ṣe yẹ kó dàgbà, ọpọlọ rẹ̀ náà ó ṣe kíni, ọpọlọ rẹ̀ ó jí pépé.
Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn, alága àjọ tó mójútó ọ̀rọ̀ ilé ìwòsàn alábọ́dé nípìnlẹ̀ yìí, Ọ̀nàrẹ́bù Lékè Ògúnṣọlá, olùrànlọ́wọ́ pàtàkì fún gómìnà lórí ètò ìlera, Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Oyèbọ̀dé, olùdarí ẹ̀ka tó wà fún ìlera aráàlú, Dókítà Akeem Bello, pẹ̀lú àwọn míì rọ àwọn ìyálọ́mọ láti tẹ̀lé gbogbo ìlànà tí wọ́n là kalẹ̀ nípa àti máa fáwọn ọmọ wọn lọ́yàn, nítorí pé àǹfààní tó pọ̀ lọ́yàn ń ṣe lágọ̀ọ́ ara àwọn ògo wẹrẹ. Nígbà tóun náà sọ̀rọ̀, alámòjútó àjọ elétò ìlera lágbàáyé nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Hamid Bello, àti aṣojú àjọ UNICEF, Ọ̀gbẹ́ni Solomon Israel, pẹ̀lú àwọn míì ni wọ́n ti fìdí àtìlẹ́yìn wọn múlẹ̀ láti lè jẹ́ kí àfojúsùn ọdún 2025 ó jọ nípa jíjẹ́ kí àwọn ògo wẹrẹ àti àwọn ọ̀dọ́ langba ó wà nílera pípé. Nínú ọ̀rọ̀ tí alága àjọ náà, Dókítà Bukola Ọlájídé, ló ti fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí ìjọba tó wà lóde lábẹ́ ìdarí gómìnà Adégbóyèga Oyètọ́lá àtàwọn lájọlájọ tọ́rọ̀ kàn nídìí àtìlẹ́yìn tí wọ́n ń ṣe ní gbogbo ìgbà. Lára ohun tó wáyé níbi ètò náà ní eré orí ìtàgé tó sọ nípa bá a ṣe fọmọ lọ́yàn àtàwọn nǹkan míì. Ọ̀làwùmí Ọ̀làníyì fúnléṣẹ́ OSBC.
Àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípìnlẹ̀ yìí ti fìdí àtìlẹ́yìn wọn múlẹ̀ fún gómìnà Adégbóyèga Oyètọ́lá àti alága ẹgbẹ́ òṣèlú náà nípìnlẹ̀ yìí, Ọmọọba Gbóyèga Fámọ́dún. Àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú fàtìlẹ́yìn wọn hàn níbi ìpàdé oníròyìn tó wáyé lólú iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ yìí. Wọ́n ṣàpèjúwe ìfẹ̀hónúhàn táwọn tí wọ́n pera wọn ní Ọ̀ṣun Progressive ṣe, The Ọ̀ṣun Progressive ṣe láti fi ṣàtúntò sí ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí èyí tí kò jẹ́ ìtẹ́wọ́gbà. Wọ́n fi kún pé àwọn ní ìgbẹ́kẹ̀lé kíkún nínú ipò adarí gómìnà Oyètọ́lá àtọmọba Fámọ́dún. Ọlùchì Àmùdálẹ́kùnrẹ́rẹ́ ìròyìn àtúpalẹ̀ rẹ̀ rèé láti ẹnu Ọláwùmí Ọláníyì.
Ìròyìn ọ̀hún tẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀ṣun gbé kalẹ̀ láti rí àwọn aṣáájú ẹgbẹ́ látàwọn yúnítì àti wọ́ọ̀dù, bẹ́ẹ̀ làwọn adarí ẹgbẹ́ nípínlẹ̀, àwọn alága ìjọba ìbílẹ̀, àwọn adarí látàwọn ẹkùn ìdìbò àpapọ̀, àwọn aṣáájú obìnrin, àwọn ọmọ ilé aṣòfin àtàwọn míì náà ti wà níkàlẹ̀. Nínú ọ̀rọ̀ alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Gbóyèga Fámọ́dún, ló ti ṣàpèjúwe ìfẹ̀hónúhàn tágbọ̀n kan nínú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n pera wọn ní TOP ṣe bí èyí tí mínísítà fọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí, ìtúnṣe gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, ṣonígbọ̀wọ́ rẹ̀, èyí tí wọ́n lọ ṣe àdínàgbòkú fọ́rọ̀ ìdàgbàsókè ẹgbẹ́ òṣèlú APC àtìjọba tí gómìnà Oyètọ́lá ń darí.
Kò sí nǹkan kan tá a sọ fún wọn tí wọ́n gbọ́. Àwọn Àbújá wọ́n rán àwọn ìgbìmọ̀ wá sọ̀ṣun pé kájọ pàdé, kájọ jókòó. Wọ́n láwọn ò lè jókòó síbi tí gómìnà bá wà, àfi táwọn ìgbìmọ̀ yẹn bá bá wọn níbi táwọn wà. Nígbà tí gómìnà àná tó ń ṣe, kò sẹ́ni tó yẹ lọ́wọ́ ẹ̀rù kankan tó ń ṣe o, àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tó wù ló ṣe o.
Ó wá ṣàpèjúwe báwọn ikọ̀ náà ṣe pè fún àtúntò ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣèjọba lọ́wọ́ nípa títú ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ náà ká láwọn yúnítì títí dé ìpínlẹ̀ bíi àìláròjinlẹ̀ Pàápàá jùlọ látẹnu àwọn tí wọ́n pera wọn lọ́mọ ẹgbẹ́ àmọ́ tí wọ́n ṣiṣẹ́ tako ẹgbẹ́ náà lásìkò ìbò gómìnà tó ṣẹ̀ wá sópin láìpẹ́ yìí nípìnlẹ̀ Ọ̀ṣun. Ọmọọba Fámọ́dún wá ṣàpèjúwe ìgbésẹ̀ táwọn àgbọn kan nínú ẹgbẹ́ òṣèlú APC gbé náà láti pè fún àtúntò ẹgbẹ́ gẹ́gẹ́ bí èyí tí kò bójúmu tó.
Ṣe wà ń bí o, gbọ̀ngbọ̀n la wà lẹ́yìn gómìnà, àbí bẹ́ẹ̀ kọ́? Gbọ̀ngbọ̀n la dẹ̀ tí ẹgbẹ́ lẹ́yìn, gbọ̀ngbọ̀n la ti Tinubu lẹ́yìn o. Ẹ jẹ́ ká gbéra wa, ẹ jẹ́ ká pe àró àti ọ̀dọ̀fin inú wa, ká dẹ̀ jẹ́ kọ́ mọ̀ pé Ọlọ́run jù wọn lọ.
Níbi ìpàdé oníròyìn náà làwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú APC láti yúníìtì dé ìpínlẹ̀ ti fi àtìlẹ́yìn ìwà adarí rere gómìnà Adégbóyèga Oyètọ́lá àtàlágà ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Gbóyèga Fámọ́dún múlẹ̀. Ọ̀làwùmí Ọ̀làníyì fúnléṣẹ́ OSBC.
Ààrẹ Muhammadu Buhari ti kẹ́dùn pẹ̀lú ẹbí, ọ̀rẹ́, ìjọba àtàwọn èèyàn ìpínlẹ̀ yìí lórí ikú ọ̀gá àgbà nígbà kan rí fáwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Mustapha Balógun, tó jẹ́ ọmọ bíbí ìlú Ìlá Ọ̀ràngún. Ààrẹ tún bá iléeṣẹ́ ọlọ́pàá kẹ́dùn lórí ikú Ọ̀gbẹ́ni Balógun, sọ pé ó kópa tó jọjú nígbà tó wà lẹ́nu iṣẹ́. Nínú iṣẹ́ ẹkú ìrọ́jú tó dámọ̀ràn pàtàkì fáàrẹ fétò ìròyìn, Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà fi síta, lààrẹ Buhari ti ní olóògbé mú àgbélárugẹ bá iṣẹ́ ọlọ́pàá nígbà tó wà lẹ́nu iṣẹ́. Bákan náà ni gómìnà Adégbóyèga Oyètọ́lá ti kẹ́dùn pẹ̀lú ikú ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fáwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Tàfà Balógun, ẹni tó jáde láyé lẹ́ni ọdún 80. Nínú iṣẹ́ ìbánukẹ́dùn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun rán sí Ọ̀ràngún Ìlá, Ọba Wahab Oyèdọ̀tun, gómìnà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ yìí, Olóyè Adébísí Àkàndé àti ẹbí olóògbé pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn èèyàn Ìlá Ọ̀ràngún lápapọ̀ níbi tí olóògbé ti wá, òun lọ̀rọ̀ yìí ti jẹyọ. Àtẹ̀jáde náà tí akọ̀wé ìròyìn fún gómìnà Oyètọ́lá, Ismail Omipidan, fi síta ní gómìnà ti mẹ́nuba ipa mánigbàgbé tí ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ rí ọ̀hún ti kó fétò ààbò ilẹ̀ yìí nígbà tó jẹ́ ọ̀gá ọlọ́pàá láàrin ọdún 2002 sí 2005. Gómìnà Oyètọ́lá ṣàpèjúwe olóògbé Tàfà Balógun gẹ́gẹ́ bí aṣáájú tó nífẹ̀ẹ́ agbègbè rẹ̀ àti ọmọnìyàn. Àwòrán Ọ̀gbẹ́ni Ọpẹ́yẹmí Adémákinwá tẹ̀ ń wò lójú móhùnmáwòrán, iléeṣẹ́ ọlọ́pàá ti kéde pé wọ́n ń wá. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ yìí, arábìnrin Yẹmisí Ọ̀pálọ́lá, ló sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́. Látọjọ́ 12 oṣù kejì ọdún yìí ni Ọ̀gbẹ́ni Ọpẹ́yẹmí Adémákinwá tó ń gbé lópòpónà Ọ̀rẹ́lówó, Ìlódè, Ilé-Ifẹ̀ ti dẹni tí wọ́n wá. Ẹni ọdún 35 ní, ó dúdú, kò kọlà, ó ga ní ìwọ̀n ẹsẹ̀ bàtà 6 ó dín díẹ̀, tó sì gbọ́ èdè Gẹ̀ẹ́sì àti Yorùbá dáadáa. Àtẹ̀jáde náà wàá rọ ẹni bá gbọ́ ọmọ oko rẹ̀ láti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà lágbègbè wọn. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá tún kéde pé wọ́n ń wá Ọ̀gbẹ́ni Jacob Ọláìtàn tí òpópónà Jàfàríyà lókè Baálẹ̀ lọ́ṣọ́gbó. Àtẹ̀jáde tí agbẹnusọ ọlọ́pàá nípìnlẹ̀ yìí, arábìnrin Yẹmisí Ọ̀pálọ́lá, fi síta jẹ́ kó yé ni pé látọjọ́ 15 oṣù tó kọjá lọ́gbẹ́ni Adépọ̀jù ti kúrò nílé tí kò sì tíì padà. Ẹni ọdún 33 ni, ó dúdú, kò kọlà, tó sì ga níwọ̀n ẹsẹ̀ bàtà 6. Ó lè sọ èdè Yorùbá àti èdè òyìnbó. Iléeṣẹ́ ọlọ́pàá wá rọ àwọn tó bá gbúròó rẹ̀ láti fi tó àgọ́ ọlọ́pàá tó súnmọ́ wọn létí. Àrèjò báyìí lọ lórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun fún tàkókò yìí. Ẹ tún darapọ̀ mọ́ wa láago 5 kọjá ìṣẹ́jú 15 nígbà tá a máa mú ìròyìn ìrọ̀lẹ́ wá fún yín. Ẹ kú ojú lọ́nà.